Òṣèré orí ìtàgé nínú Táwa Ajíṣefínní, ó mà ti sọ̀kò ọ̀rọ̀. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ta ló sọ̀kò ọ̀rọ̀ sí? Ta ní ń bá jà? Gbogbo ẹ̀ náà ní yànnàná fún yín nínú fídíò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wọn ní ẹjọ́, ẹ bá tẹ subscribe button. A ò mà ní rí kú aya, a ò ní rí kú ọkọ. Oṣù bàbàbà kò ní bá ìbàkúbà, kò ní bà lé wa lórí. Gbogbo yín náà lè mọ̀ pé Táwa Ajíṣefínní ó ti fi òkè òkun, ó ti fi ṣebùgbé. Ó wá sọ̀rọ̀ látòkè òkun. Ó ní pé àwọn ọkọ tí wọ́n máa ń ba ìyàwó ilé wọn jẹ́ torí side chick, ó ní ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ṣé bí ìyàwó yín tẹ́ ẹ fẹ́, ṣé bó náà rẹwà nígbà kan kó tó di pé ó délé yín, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí bímọ fún yín, tẹ́ wá ń bà á jẹ́ lórí pé ẹ fẹ́ ṣe yùnkínyùnkín pẹ̀lú obìnrin míì yún níta tí ẹ̀ ń pè ní side chick? Ó ní kò dáa o, torí pé ìbẹ̀rù Ọlọ́run lèèyàn fi máa ń lólé ayé. Ẹ gbọ́, ṣé àwọn ọkùnrin kan sì máa ń ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa ba ìyàwó ilé wọn jẹ́? Kódà ó sọ wípé àwọn ọkùnrin míì, wọ́n á máa sọ wípé ìyàwó ilé àwọn ń tọ̀ lé, ìyàwó ilé àwọn ń játọ́ lẹ́nu látàrí pé kí wọ́n ṣá lè rí tí ń wá lọ́dọ̀ side chick. Ẹ gbọ́, kí lè ro ti yín lórí tí Táwa Ajíṣefínní tó jùlẹ̀?